عبده ورسوله القائل التائب من الذنب كما لا ذنب له. لا وصلي وسلم وبارك عليه على نبينا محمد وعلى آله وأصحابه ومن والاهم إلى يوم الدين، آمين. أما بعد، فيا عباد الله، قال تعالى في القرآن العظيم: بسم الله الرحمن الرحيم، توبوا إلى الله توبة نصوحا. فيا عباد الله، توبوا إلى الله لعلكم تفلحون. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اللهم انصر الإسلام والمسلمين جميعا في برك وبحرك يا رب العالمين. A dúpẹ́ fún Ọlọ́run, a dá ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo wa ẹ jẹ́ á dá ọpẹ́ jọ fún Ọlọ́run. Ọba wo lọba tí a dá ọpẹ́ fún? Òun náà lọba tó fẹ́ràn àwọn ẹni rere, àwọn tí wọ́n ń ṣe rere. Ọlọ́run fẹ́ràn wọn tààrà. Àyìn Ọlọ́run, ọba àlékè ọlá, ọba tí ò sírú ẹ̀, táàsì gbọdọ̀ pọ̀ irú ẹ̀ ń bẹ. Ọba tẹ́lẹ̀ kan ọba dún ayé ẹ̀ lẹ́nu bá fẹ́ léèyàn gómìnà, fẹ́ léèyàn láàrẹ, èrí wàhálà tí Nàìjíríà kó sí. Àsáwọn èèyàn ní billion dollars nílé láti fi jà fún ipò tó lè má tẹ̀ wọ́n lọ́wọ́. Amọ̀rógo lórílẹ̀-èdè yìí. Àwọn ń fọ́n owó jáde bí àgbàdo níbi tí ìyà ti jẹ akọjá kádàrá. Tó àwọn ọ̀nà ìwọ Ọlọ́run lọ. Ajẹ́rìpọ́lọ̀ yí ọ̀kan ní. Èmi gbàdé nípa Nábì Muhammad. Ẹrú sí Ọlọ́run, jí sí Ọlọ́run ni. Àlékún kẹrẹ àti àánú rẹ ọlọ́ba àmúbá Nábì Muhammad. Tàwọn ará ilé Ànábì, ìyàwó àtọmọ Ànábì, ọlọ́ba kẹwọn. Ọlọ́run kó kẹwàá náà mọ́ wọn. Lẹ́yìn wá àgbà yẹn, Ọlọ́run lẹ́yìn ẹ̀dá tí mo dá, ẹ má fi ọwọ́ ara yín fa ìparun. Ẹ ṣe dáadáa. Èmi Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n máa ń ṣe dáadáa. Jàmáà wa, èmi ní panírun gan. Díẹ̀ lára tí panírun. Ọ̀gá tí panírun láyé ní kèéta. Mo sì ti kékékéké. Kọ́ rí oore èèyàn kára ó sì mọ́ kàn ọ́. Gbogbo eré tó wò sáláyé inú parun rọ bàrà rẹ̀. Òjòlówó tó wà níta yẹn, nígbàtá wà bá ti wà, Nígbà tó jò lówó ń lu sẹ́lí lójú méjèèjì, tó jò lówó bá wálé nínáwó ní òjò lówó tó wà ń ta àgbà tí ń lu sẹ́lí lójú méjèèjì, yóò wá kí sẹ́lí mọ́lẹ̀. A ní ẹni ra yọ jí ó yọ, inú rẹ̀ ni ó dùn, ara rẹ̀ ni ó yá o. Eníkèéta ara rẹ̀ ò yá, torí inú eníkèéta ò ní dùn tí ó fi lọ bọ́lọ̀. Ẹ̀ẹ̀kejì tí panírun, kéèyàn máa wá gíga pẹ̀lú túláàsì gíga tó bá gbàlá fún àárí ìyàmọ́lẹ̀, àálò àfín, àálò abuké, torí pé fẹ́ di ọ̀nàrẹ́bù, torí pé fẹ́ di ọ̀nàrẹ́bù, ẹ tún padà wá jà, ẹ̀wọ̀n tún láti rí bẹ́ẹ̀ ṣe lòyàn. Èyí ń fi ète wá nǹkan àbí ọgbọ́n burúkú, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa fún. Láàrẹ̀ ní kéèyàn má fẹ́ kúrò láyé mọ́, yóò máa pọ́fọ́ wèrè, kìníkan ní lẹ́yìn igbó, kìníkan ní lẹ́yìn ìgbà ọ̀ọ́sà kú rẹ̀ ni. Jẹ́mọ́ ẹjá mú kúnkú kó yẹ kó gobe kó yẹn zu. Kò sásìkò tọ́lọ́hun ò lè pààyàn, ẹ̀sinmi bókíbókí. Gbónúgbó ìkúléwé tán ṣẹ̀dárúgbó àkàlàmọ́gbó mo ti fi ọbọ̀ rí irọ́. Gbogbo tẹ́ kó sínú sàsùn tẹ́ jó, bọ́wọ̀n bá kú ẹ̀rìn ẹjọ́. Kéèyàn torí kó má kú kó wá mú odidi àké kó má fi họ àmùdẹ̀. Ẹ̀jẹ̀ tó bá dámẹ́ náà lè pa ọ́. Wọ́n tẹ̀ tó wá bá tẹlòmíì jẹ́, wọ́n lóògùn kó lè pẹ́ láyé, kó lè kógbẹ́ tí òmìnir tó sú lórí àtàn, kó wá fọ́ ẹbú sí kó ìfọ́kọ̀ mú ìgbẹ́ tí ní Ẹ̀bólà yà ọ̀rígbọ́n sí èrè. Ẹlòmíà ní òfẹ́ kú mọ́, ó wá sí nǹkan sára ẹran, ẹran ní kì mọ́lẹ̀ lẹ́nà pé yóò mọ̀ pa mí ẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ lópọ̀ kó wọ́n bá kú, lẹ́yìn bá tún mú lábẹ́ èyàn rẹ́já ó kó àrùn lára ẹran lẹ́nà tó tó gbóǹ ti lárùn tí ń fi dígbò gànà jẹ tẹ́lẹ̀. Jàmáà wa, lára tó lè sọ ọ̀yọ̀dọ́ lórí ibú, káwọ́fùlù fákìrì, kí ẹ máa bẹ̀rù òṣì jù, ọ bẹ̀rù òṣì fá ọfọmọ rẹ̀ sẹ́só. Owó ni òdé máa yé o, ọmọ ti lọ. Ẹlòmíì egbò àdá san ló fi sẹ́só, egbò rẹ̀ ò ní san tí ó fi lọ bọ́nà, yóò máa rùn láàrin èèyàn. Ẹ̀yin ọ̀dọ́ tẹ kásà kẹmọ̀ sẹ́só, ẹ̀rin yí ń pa mí. Ń jọ tó bá béèrè tẹ́ lágbá tó ẹ̀ ń lọ́rùn. Lára tí sọ inú lórí ibú, kẹmọ̀ bínú àkọọ́lẹ̀, kéèyàn ní ìgbéraga àti kárí mi àti ká máa bínú òdì. Inú tó bí fá tó bí lọ jó táyà mọ́tò àbúrò rẹ̀, ó jó táyà mẹ́rẹ̀ rẹ̀, kò rí pàṣẹ kan mú èso ni ó sì fi ń kọ ara mọ́tò ní ó ń dán gbèsè. Gbogbo ẹ̀dá tó bá ti lè bínú kó má ṣiṣẹ́ mọ́, kò ní jèrè iṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ jẹjọ nù náà lọ bí tó fẹ́ na ọmọ Àgbàtọ́ tí agbádá mọ́lẹ̀ tó yìí kọ́ ọmọ tó lọ fẹ́ràn ló tún yọ bàbá ẹ dìde ẹdẹ́nu ẹgbọ́ràn. Ọbínúfà ọléyàwó já títì mọ́kọ̀ lẹ́nu, ìyàwó yára jù ọlọ tó sára pẹ́ ẹrẹ́ tí ẹ ìwọ̀lọkọ̀ gbé harun kan tó jí ọmọ iye ẹ̀kọ́ tí wọ́n fọ́ fún ọmú. Àtọ́mọ̀ àtàmọ́ni lára tí bá tèèyàn jẹ́ ká mọ́ ọ̀ràn kankan lọ́wọ́ ẹ̀dá. Ó yẹ kó ti rọkọ̀ fún mi, ó yẹ kó rán mi Mẹ́kà, ó yẹ kó rán mi nlé, ó yẹ kó raṣọ fún mi. Ẹ kú ọlọ́dọ̀ èèyàn padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá gbọ́kànlé èèyàn kò ní láṣeyọrí, kò ní lè ṣe ń pa àláyé ẹ̀. Láàrẹ̀ òun láhun láàrẹ̀ ètí mo fẹ́ sọ yìí, àwọn èèyàn ilé sọ, ṣùgbọ́n mi ó sọ kéèyàn ńlá ó ṣe tó dáa kẹ́ mọ́ lè sọ fún gbogbo yín tẹ́ sọ fún ẹ̀ẹ́jọ parun ni. Kó bínú tí ó bá bínú, tí bá parí kú tó bá jọ́ mi, ojú àwọn èèyàn kòrò sí mi. Ọlọ́run bá ti yọ́nú sí mi, kò sí tí ó ṣẹlẹ̀. Kí n sọ̀rọ̀ ní tèmi, kẹgbà bí kẹmọ́ gbà ní tí túláàsì kọ́. Ta'zimul aghniya, ká máa pa àwọn olówó lọ́lọ́run, ó burúkú jù. Tó bá ti pé a máa bá olówó wí ni, wọ́n ti ṣàánú wa jù báyìí àìbọn wí. Prime Minister tí wọ́n yọ dànù nílùú èbó tí wọ́n ti bá wí, èló ló kó jẹ, kò tó wó tán ẹ̀sẹ́ tó wá fi ń nù dí níbí. Kò sí táà ní pè wọ́n tán, wọ́n sọ náà. Tẹ́ bá sí ń wò mí níbi tẹ́ wà, gbogbo ayé ní wò mí lọ́wọ́ báyìí, ẹ̀yin sọ náà pàá ìmìlẹ̀ ń gbé tóbi lára wọn. Láàrẹ̀ ní kéèyàn máa sọ̀rọ̀ lọ́rọ̀ láìdá tó bá débi ọ̀rọ̀ lọ́rọ̀ sí sọ láìdá tó fẹ́nu bá ti yàn jẹ́ àgbà tí wọ́n fẹ́ lé níbi iṣẹ́, wọn ò fọ̀rọ̀ lọ rí kọ́sọ tó dáa, ọ̀ sì bẹ̀rù orí ọmọ rẹ. Bí wọ́n gún yẹn ní Kẹmí sọ fún ọ ní tí ó ṣeé ṣe, bó ṣe ṣe ọ́ dojú ẹrú. Jàmáà wa, gbogbo ẹ tí bá ń fi ọ̀rọ̀ ọ̀nà ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ tó fi ọ̀rọ̀ lọ́yọ́ rí rẹ́ pé mọ́ tó fẹ́ ṣe, ó fẹ́ kẹ́ dáràn látara àwọn ni. Ǹjẹ́ kúrò Fátímà ìyàwó Ànábì Muhammad, Aisha ìyàwó Ànábì wá ló ṣe tí ó dá. Ànábì wá ní ẹ̀yin èèyàn kí ní kí n ṣe fún ẹgbọ́ ẹnìkan ní kó kọ́ ẹ máa gbọ́, ẹnìkan ní Ànábì ó jẹ níyà. Ìkẹta ní ìwọ lọ lè èèyàn rẹ tọ́lọ̀ bá rán ní ọsẹ fún ẹni orí ẹ pẹ́nu. Ìyẹn fẹ́ bún yẹn ní mọ́tò, ó ti gbé kọ́kọ́rọ́ lọ, ó wá fi lọ ọwá ní ọmọ fún sọ́ọ̀lẹ́ dákàdàrá padà ní ṣèbọ́ jẹnu rẹ̀ ń yà ní kò ní ọmọ ṣe tí ó ṣe. Ẹ̀yin ìka burúkú ẹ̀ lára ní kéèyàn jọ rẹ̀ lójú. Ọlọ́run ṣàánú mi, kò sí dáyò ní pé àtán. Ọlọ́run ja'alni fi ayni saghira wa fi a'yuni nasi kabira. Ọlọ́run jẹ́ máa kéré lójú ara mi, kí máa tóbi lójú ara ayé. Àdúrà nẹ́bì nù. Níjọ́ tí yẹn bá ti ní kò sírù mọ́, ọjọ́ ló parẹ́ kúrò nínú ayé. Wọ́n ní òsírù rẹ o, irú ẹ̀ pọ̀, Ọlọ́run gbóde fún ọ ní. Orin tí mo rántí jù, ọ̀rẹ́ mi Ọ̀fàwí ló kọ́, Abalẹ́ Adẹ, a ní Ọlátúnjí pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o, báyé bá ń pè wọ̀ làgbà kò dénú ayé.
Báyé bá ń pè wọ́n làgbà kò dénú ayé o, rọra máa ṣe. Gbogbo wa táyé wù apá ga kò dénú ara ayé tán o, ẹjá jòkó jẹ́. Níjọ́ tí nǹkan bá sí ọ́ lọ́mọ yìí ọ̀tá rẹ̀ tọ́ ní tí wọ́n lè sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àwọn ẹrúsìn Ọlọ́run láàrẹ̀ ní ká máa wà lébù alálébù ká máa tọpinpin sọ́gbọ́ atọpinpin tó ń tọpinpin. Àmọ́ títí ẹ tó níròyìn ni kìí ṣe tàwọn wèrè wọn yẹn. Ọwá ń wà lébù alálébù, èyàn ṣèyàwó tán ọlọ́gbà màlúù láwìn sàbásí rẹ̀ ti bò ó ní ọ̀rọ̀ jẹ́ àti sanwó màlúù àti sanwó èyí tẹ́ gé pọ̀ ọ̀sáfẹ́ tú láti rí ìwọ́sìlọ̀ rẹ tó mú lọ tó rò pé èèyàn ni ọ́ bọ́ọ̀lù gí èèyàn. Ìparí ẹ̀ kéèyàn tí ẹ̀ má bẹ̀rù pé nǹkan lè ṣeun kó ní kò sí tí ó ṣẹlẹ̀ mẹ́wọ́ sí ọ́. Òdodo lọ̀rọ̀ Ọlọ́run, adúpẹ́ fọ́lọ́run. Ìparí kútúbà gbogbo wa ẹjá lọ túbá. Ẹ̀ṣẹ̀ pọ̀, ẹ̀ṣẹ̀ pọ̀ o. Ọmọ kan ti dọ́fà ní ìsìn lóbìn, ọlọ́pàá ẹsẹ̀ kú wọn ní bóyá ní ti fi ẹlẹ̀. Àwọn ń fẹ́ra wọn, àwọn ńlá abẹ́ ara wọn, àwọn ń dún bí kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n gba odidi ilé tí ń ṣe ti ẹrùn, wọ́n ti lọ kún wọn báyìí. Àwọn kan wá ké gbàjarè wà wọ́n lọ́nà mọ́jẹ bẹ́ẹ̀lì àwọn àgbákò ẹ̀fí ẹlẹ̀ káyọ̀ lè bá nísìnyí ẹ̀dẹ́ máa bẹ́ẹ̀lì yẹn sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹjọ́ mọ bó jìyà, ọmọ tó fagbó tó lakùrù mọ́yàn lórí sọ yẹ kó lẹ́ni bẹ́ẹ̀lì ẹni. Níjọ́ tán náà mọ̀kan sí tí ó dá tán lọ́mọ lè mọ́ wà bẹ́ èmi mo kọ́ tọ́bọ̀ wípé ẹjọ́ mọ́ mọ́ lọ, ẹ máa mú ọ lọ. Wọ́n ní gbàálẹ̀ mẹ́ta ní gbàálẹ̀, ẹni ó gérí ọmọ ọlọ́mọ kò ní gẹ́tẹ̀ mi. Àà èmi lẹ́ ń sọ yìí, èyàn bọ́ ságbólé ó bẹ́ẹ̀rẹ̀ lórí fẹ̀, ó tún bẹ́ẹ̀rẹ̀ fẹ̀ ẹ̀ kí mọ́lẹ̀kẹ́ máa nà bí ò bá lórí ẹran mọ́ wọ́n bá lè ní orí ẹ̀ tí ń dẹ́ kóbákóbá yóò fọ́ ní orí lọ́ntí ẹnu. Inna Allaha ya'muru bil 'adl, ọlọ́run ẹ̀sìn dọ́gba dọ́gba wal ihsan, sí dáadáa síra yín, àwọn tó súnmọ́ yẹn fún ẹlẹ́tọ̀ wọn. Wa yanha 'anil fahsha, ìwà alákòwà, ìwà tí ó dá, ìwà èérí, wal munkar wal baghi, tẹ̀mẹ̀lẹ́kọ́ tẹ̀mẹ̀lẹ́bẹ̀ ìwà tó lọ́nkọ́ ẹmọ́ ìdìbò lọ́nkẹ́ agbọ́dọ̀ já lè gbọ́ táwa gbọ́dọ̀ já fi síwá o. Ọba wọn lọ́fà ọlọ́run járí wọn dáadáa, ọlọ́run bá mójútó wọn, ọlọ́run kó mójútó àwa náà. Allahumma inni as'aluka al-afwa wal-afiyata wal-mu'afata fi dunya wal-akhirah. Ọlọ́run já wọn bẹ pẹ̀lú àlàáfíà, gbogbo òjò yìí ọlọ́run já dúró ayé gbà. Nàìjíríà ọlọ́mọdé ó tú o. Èyí tà ní níbi campaign ẹ̀rù ń báyàn, erin tó pọ̀ fẹ́ wọdù, ayé odò fẹ́ bàjẹ́, ọlọ́mọdé wọn bá aláyé jẹ́ o. Aláàánú ni kó débẹ̀ o, tó bá kó òkun kó wọ́ọ́rọ́, torí ojú tèmi fi ń wo Nàìjíríà ẹ̀kan lẹ pósítà ní bóyá ni, bóyá wọ́n fi jẹ́ dìbò, ẹ̀kan ń wọ́ ọmọ lọ́wọ́ ni. Òkè òrẹ́rìn, òkè òrẹ́rìn o. Ẹ tó bá ná gàwọn tí ṣẹlẹ̀ lókè ẹ̀rù ó bá bẹ́ẹ̀ sí ń kó nǹkan ogun wọlé náà ń prepare. Àwọn kan ti lọ sanwó fún àwọn Boko Haram pé kàkà tó bá dìbò táà ní wọlé ẹ̀dà Nàìjíríà rú yányán bó láwọ́ ayà sí àwọn ọmọ ẹ̀sìn òkọ́kú, ọlọ́mọdé àṣàgbákò wọn o. Ọlọ́run ṣàánú wa. Allahumma a'izz al-Islam wal muslimina jami'a fi barrika barik ya rabbal alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Aqim salah.